Carry load comot for Barcelona.
Okay now, Monday to Friday, 6 p.m. to 7 p.m. We go run una all tori for sports matter, football, basketball, tennis, and even our local sports. If na EPL, e dey. Italian Serie A nko, e dey. Spanish La Liga, e dey. NPFL, no dull yourself. Even predictions wey dey enter, that one sef dey. Sports Assembly on Wells Radio 89.3 FM. Sports lovers, no shaking. Meet Sam Adelere, una one and only Sadelere, and the Sports IQ on top Sports Assembly on Wells Radio 89.3 FM, where sports matter dey shele.
Sports Assembly.
Nke a bụ Sports Assembly.
Sport Assembly.
Sports Assembly.
Dis na Sports Assembly.
Sports Assembly on Wells Radio 89.3 FM with Sir
Assembly.
Nke a bụ Sports Assembly.
Sport Assembly.
Sports Assembly.
Dis na Sports Assembly.
Sports Assembly on Wells Radio 89.3 FM with Sir
How una dey? How una dey feel? I hope say una dey alright for that side. We don come again this evening for Sport Assembly. This one na for Wells Radio 89.3 FM for that side. We don bring am plenty plenty. Today we go carry una reach there, we no go leave una for there. As una know say na Sport Assembly, this one na Parliament of Sports for that side, wey be say we go dey discuss everything wey be say dey happen for the world of sports. Where you dey wey be say you dey listen to us, shey na for inside your motor wey be say you dey drive go house, abi na for inside that keke you dey? You just only get one assignment for that side. Na just to press am, press am, press am, make you press am well for there, make you increase am, make your neighbor wey be say dey beside you, make dem dey hear for there. We got my name na Eyitayo for that side. And before we go enter the news proper for there, we go greet one of our own wey be say na for Sports IQ for that side, the voice wey be say you dey listen to for the morning, and that one na Lizette. I go tell you say happy birthday for you from here and from this side, when many happy returns for there. I pray say God Almighty go continue to dey bless you, everything wey be say you wish yourself, I pray say e go happen for that side. And this one na from us wey be say we dey for Sport Assembly this evening. We dey talk say happy birthday for that side. Abi Raymond, how you take see am for there?
Bó ṣe rí náà nìyẹn. A kí Lizette kan lára wa, Lizette Fẹ́mi Ọlọ́yàdé, tá mọ̀ sí Sport Barbie, òun ló ń anchor ètò morning show lórí AM Sport.
AM Sport.
So igba ọdún ọdún kan ni.
Okay, we get plenty news wey be say we go carry una, wey be say we go give una from that side. And as una know, the Big Boys League don come back o. If we dey talk about the Big Boys League, we dey talk about the UEFA Champions League, the second leg, and that one go dey make the rounds. Which team you dey support, which team you dey face for there? But before we go into the Match wey be say dey happen with the big boys. Make we first take am from inside Nigeria for that side. I go take am from the Flamingos. That one wey be say na Flamingos, dem don fly go Lagos ahead of their World Cup qualifier clash. That one na if we dey talk about Flamingos, that one na the women under 17 for there. That one dem don enter inside Lagos for that side as dem step up their preparations for this weekend under 17 Women's World Cup final qualifying round. The first leg clash, that one wey be say go happen for Algeria, and for that match we go dey see say na for Remo Star Stadium. That one go dey happen for Ikenne for that side. And make una no forget, this Flamingos na dem be the 2022 World Cup bronze medalist under the watchful eye of Coach Bankole Olowookere and his assistants, and they don remain for camp at the Stella Remo Stars Sports Institute since the demolition of South Africa's Botswana over the two legs last month. Dem go dey step up their preparation for Algeria, and this one we hope say dem go fit counter for dem go fit win that encounter and make dem use dem qualify, and dem go use qualify for the World Cup again. I go leave that one, enter inside one of Nigeria's midfielder for that side, talking about Frank Onyeka. Frank Onyeka wey be say dey play for Brentford, but that one dem don loan am comot for Brentford at the beginning of this current season, wey be say im dey on loan for Augsburg. And Onyeka come out come talk say im don admit say im dey unhappy with the decision, but im respect the coach judgement. Make una no forget say Frank Onyeka, im no dey the final 23 squad wey be say dey for that our crucial World Cup qualifiers wey be say the new coach for that side, Eric Sékou Chelle, wey be say im select for there. And the Augsburg midfielder wey be say im dey on loan for Augsburg, but im parents club na Brentford for that side, im don talk say im dey disappointed say dem leave am out o, but im respect the coach decision, and he talk as im take talk am talk, "I was quite sad about it, but again, the coach knows best. He knows the player he wants to use. Hopefully, I'll be with the team for the next game." Raymond, I go push am to your side. Wetin you see about Frank Onyeka with wetin he talk? He talk say im dey disappointed say dem leave am for the squad of the Super Eagles.
Kí n tó wọnú ètò, jẹ́ n kí àwọn tèmi ńlé. Mo kí ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, káàbọ̀ sórí ìkànnì West Radio 89.3 FM. Ètò Sport Assembly la gbé dé, a máa gbé yín débẹ̀, a sì ní gbàgbé yín síbẹ̀ bí ọ̀rọ̀ ìkànnù wa ID bọ̀bọ̀. Lérí ọ̀rọ̀ Frank Onyeka, lóòótọ́ a miss Frank Onyeka bí tá a bá wo ọwọ́ àárín Super Eagles, lóòótọ́ wọ́n ṣe dáadáa, àmọ́ workload yẹn pọ̀ fún Wilfred Ndidi. Then energy tí Frank Onyeka máa mú wọnú àárín Super Eagles yẹn, a miss ẹ̀. Má gbàgbé ìfẹsẹ̀wọnsẹ̀ tá a gbá kojú orílẹ̀-èdè Zimbabwe. Mo sì nígbàgbọ́ pé ká ní a ní agbábọ́ọ̀ bíi Frank Onyeka lọ́wọ́ àárín yẹn, ó máa stop movement tí àwọn agbábọ́ọ̀lù Zimbabwe tí wọ́n ṣe tán tó fi lead sí equalizing goal tí wọ́n score kojú orílẹ̀-èdè Nàìjíríà. So gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní láti miss Super Eagles because òun náà mọ value tí òun add mọ́ ikọ̀ yẹn, because inú ẹ̀ ò lè dùn pẹ̀lú èsì ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tó gbọ́ bá a ṣe gbá 1-1 kojú orílẹ̀-èdè Zimbabwe. So lójú ìwòye ti tèmi, èmi máa rọ olùkọ́ni Eric Sékou Chelle, tó bá láǹfààní láti fún ní call up pẹ̀lú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó sì kù tá a fẹ́ gbá, ó máa wúlò fún wa ní ọwọ́ àárín yẹn.
Okay, I go move on comot from Frank Onyeka from inside Nigeria. I go enter inside Africa for that side, and this one dey come from inside the camp of Senegal, as Senegal don protest say Tunisia inclusion for inside the AFCON under 20. They don petition CAF from that side. From wetin we see for that, despite a revised draw wey be say dey for the AFCON under 20 wey be say dem go put for Egypt, dem talk say tension still remain high among the participating team, and we know say Cote d'Ivoire, they don withdraw from that tournament and wey be say dem go host, and that one don create complication from that side. If you remember say last week CAF don talk say yes, na Egypt shey una go host this one, and Egypt for that side, they don talk say dem go collect am o, say dem go host am. But with the confirmation of Egypt wey be say for that side, but Egypt later, dem no later give this one na drama for that side o. Na Egypt dem talk say okay, we come host this competition. Dem don talk say, CAF don talk say make Egypt host the competition. Na him come talk, na so Tunisia just enter say okay o, dem don replace Tunisia with Ivory Coast, and initially dem wan give Egypt. Now na Tunisia dem don give say make dem host am for that side. Na im Senegalese Football Federation don talk say no, dem no go gree say make dem put Tunisia for that side o. And in a statement wey be say the FSS for that side, that one na Senegalese Football Federation, dem talk say dem no like as dem take include from this, dem no like as dem take include Tunisia for this kind thing. This drama wey be say dey happen for under 20, na Ivory Coast suppose host am. Dem talk say make Egypt come host am. Later now we don hear say na Tunisia. Countries through their federation don dey talk say no, dem no want Tunisia. This kind drama wey be say dey happen for CAF, wetin dey happen?
Pure politics ló ṣẹlẹ̀ ní apá bíbẹ̀ yẹn. Tá a bá wo orílẹ̀-èdè tí wọ́n ní kó host ẹ̀ tẹ́lẹ̀, orílẹ̀-èdè Egypt, orílẹ̀-èdè tí ó fẹ́ replace Ivory Coast, orílẹ̀-èdè Tunisia.
Tá a bá wo Egypt àti Tunisia, wọ́n fi nǹkan kan jọra wọn, apá ibìkan náà làwọn méjèèjì jọ náà ti jọ wá. Tana máa favour ṣáà expect kórílẹ̀-èdè Egypt wá pick orílẹ̀-èdè Tunisia kan wá kópa nínú ìdíje AFCON under 20 ni. So politics tó wà nínú football Africa, òun ni wọ́n play fún wọn lápá bíbẹ́. Mo sì gbé fún orílẹ̀-èdè Senegal tí wọ́n dìde láti sọ̀rọ̀ yìí pé àwọn ò fara mọ́ nǹkan tí àjọ CAF fẹ́ ṣe yẹn, because ká ní pé àwa tá a wá láti apá àwọ̀ sàlẹ̀ ń bíbá, ká ní pé akúnu ni wọ́n ṣe máa fi lọ̀ wá ní ẹ̀. So pẹ̀lú ìgbésẹ̀ tí orílẹ̀-èdè Senegal gbé yẹn, èmi hope pé kí decision CAF kó padà favour, nítorí kò wá ìdí kan máa mú orílẹ̀-èdè Tunisia pé kó máa replace orílẹ̀-èdè Ivory Coast tó pull out nínú ìdíje CAF. Ṣé kò sí orílẹ̀-èdè míì tí ó wá láti apá ibi tí Ivory Coast ti wá, àbí ṣé kò sí ìlànà tí wọ́n ń gbà fi orílẹ̀-èdè replace orílẹ̀-èdè tó bá pull out nínú ìdíje ni? So ó ṣe jẹ́ orílẹ̀-èdè tó súnmọ́ Egypt ni wọ́n pick pé kó replace orílẹ̀-èdè Ivory Coast? So politics ni wọ́n play lápá bẹ́ẹ̀.
Okay, make we wetin you go see talk with this way wey be say na North Africa just dey amass everything? Any small thing now na North Africa. We see how easy everything be for Morocco. Na dem dey collect the AFCON for that side. Later now, na dem go in subsequent years, the under 17, under 23, under 20, na still the same North Africa. Wetin the other countries wey be say dey the other part of Africa, wetin dem no dey do well?
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé tá a bá wo football Africa, a máa rí pé power yẹn ti shift lọ sí apá North Africa. Kí ló fà á ní pé security reason, a lè guarantee security ní apá bíbá yìí, kidnapping lóríṣiríṣi, kò sí economy ò dáa ní apá western region. Òun ló fà á tí wọ́n ṣe shift power yẹn lọ northern part of Africa. Tá a bá wo orílẹ̀-èdè Morocco, a máa rí pé economy wọn stable. Àwọn Egypt, àwọn Tunisia, Algeria, kò fi bẹ́ẹ̀ sí awuyewuye ní apá ọ̀dọ̀ títí wọn. So ìdí nìyẹn. So pẹ̀lú ìgbésẹ̀ tí orílẹ̀-èdè Senegal gbé then àti AFCON tí orílẹ̀-èdè Ivory Coast tán host last one, a máa rí pé ìyẹn máa fún àwọn orílẹ̀-èdè tó kù ní apá West Africa láti dìde pé òkè o, àwọn náà lè ṣerú nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú nǹkan tí Ivory Coast ṣe fún orílẹ̀-èdè Africa nípa AFCON tí wọ́n host. So tán bá lè máa gbìyànjú irú kan bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí power yẹn tún padà shift sí apá ọ̀dọ̀ tí ọba tí wọn ò bá step up game wọn, ó máa difficult fún wa láti gba power yẹn lọ́wọ́ àwọn Northern Africa. So security reason àti economy tí kò stable, òun ló fà á tí power yẹn fi shift lọ apá North Africa.
Okay, make una no forget say una fit watch us live on top YouTube for that side. That one you go just go YouTube, that red app for there. You go just go search Wells Radio 893 for there na @WellsRadio893, or if you just go Facebook, you go see the link wey be say go carry you enter the YouTube. You fit like, you fit comment for that side. No forget na for YouTube we dey this evening. And before the one wey say we go use wrap am up from inside Nigeria and Africa, this one go be one of our players again, talking about Kelechi Iheanacho. Sevilla chief don come out come admit say the signing of Kelechi Iheanacho enter Sevilla na dem call am mistake. Sevilla sporting director Victor Orta, e don admit say signing Kelechi na mistake. Wetin we go use call this one? Shey dem carry handkerchief tie their eye ni, abi I no understand wey dem talk say the signing of Kelechi Iheanacho na mistake? And you go see how this guy take struggle for inside the La Liga, inside that La Liga team, that one na Sevilla, before he come enter the Sky Bet Championship club Middlesbrough for January. And for wetin Victor Orta talk, he talk, "I want to clarify that the first two strikers were brought in as a complement to be practically the third striker, because there was a starter like Yusuf and a striker who later appeared like Isaac." And he talk, "But it is clear that betting on Kelechi this season has been a mistake, and we will analyse why we made it, and we are doing so now." Wetin you go see for that talk wey be say this sporting director for inside Sevilla talk? He talk say Kelechi Iheanacho wey dem sign na mistake.
Èyí táyọ̀, tá a bá wò ó, ṣáà lè pè ní mistake ṣá, because ṣé wọn ò negotiate fún Kelechi Iheanacho kó tó di pé wọ́n make conclusion pé ok o, wọ́n fẹ́ sign Kelechi Iheanacho? So mi ní sọ pé mistake. Ká nígbà tó dénú ikọ̀ Sevilla, ó láǹfààní láti win automatic first team shirt, tó break in first team wọn, tó bẹ̀rẹ̀ sí mi àwọn lóòrèkóòrè, tó score hat-trick, director yẹn ò ní jáde pé mistake ni. Àmọ́ Kelechi Iheanacho ló fún un lọ́rọ̀ sọ, nítorí pé gbogbo àǹfààní tán bá, chance tán bá fún pé kó náà proof ara ẹ̀, ó máa difficult fún láti ṣe dáadáa, ó difficult fún láti ṣe dáadáa lápá bíbẹ̀ yẹn. So ìdí nìyẹn tí ọ̀rọ̀ fi gba ẹnu director yẹn pé mistake ni. So mi máa sọ pé Kelechi Iheanacho fúnra ẹ̀ ló ṣe mistake láti darapọ̀ mọ́ ikọ̀ Sevilla.
Kò ń ṣe dandan kó o lọ sínú ikọ̀ tó ṣe kànrìn tó bá darapọ̀ mọ́ Championship team lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì.
Just like him do now.
Èmi náà mo prefer ju ikọ̀ Sevilla tó lọ. Wo Middlesbrough tí ó darapọ̀ mọ́. Olùkọ́ni Middlesbrough, Michael Carrick, sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá yìí pé tí kì í bá ṣe Kelechi Iheanacho, ìfẹsẹ̀wọnsẹ̀ táwọn borí, àwọn ò ní borí. Tá bá sì wo ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti gbá fún wọn, ó ṣe dáadáa ju ìgbà tó wà nù Sevilla lọ. Àwọn ikọ̀ pọ̀ nínú ìdíje Championship tá a mọ̀ sí Second division lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì.
Second division.
Burnley wà ń bẹ̀, Sheffield United wà ń bẹ̀, àwọn Norwich City, Coventry City wà ń bẹ̀. Competition wà nínú ibẹ̀ yẹn ju Sevilla tí ó lọ. Sevilla tó lọ kò lè jẹ́ first team striker níbi ibẹ̀. Àwọn yẹn máa favour ọmọ orílẹ̀-èdè wọn ju Kelechi Iheanacho lọ.
But wait, if we dey talk about Sevilla, Sevilla na team wey be say, if you look in the past years, Sevilla na team wey get dem get partnership with the NFF, dem get partnership with grassroots football for inside Nigeria for here. And if we see wetin dem dey do for inside dem football for Nigeria, we go see how their admin dey take always talk about Nigeria a whole lot. And recently, in recent months, we go see as admin wey be say the person wey be say dey handle their social media on top X down na Twitter, im talk say if one guy fit get maybe na likes or retweets wey be say enter like a million or something, I no fit remember, say dem go give am contract for that side. And the guy, with wetin happen, we go see say Sevilla sef give am opportunity. No be say na first team opportunity, but at least dem don give am. So from this kind thing wey be say dey come out of Sevilla and the kind impact wey be say Sevilla don get for Nigeria, shey na something wey we suppose dey hear?
Connection tí wọ́n ní pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, òun ló mú Kelechi Iheanacho darapọ̀ mọ́. Àwọn kan ló suggest Kelechi Iheanacho, àwọn kan ló push d yẹn nínú ikọ̀ Sevilla, but èmi sọ pé Kelechi ló fún director yẹn lọ́rọ̀ sọ, nítorí gbogbo chance tí wọ́n fún, lóòótọ́ wọn fún ní chance nínú ìdíje La Liga, but nínú ìdíje Copa del Rey wọ́n fún ní chance. Ṣó proof ara rẹ̀? Ṣé ó proof wọn pé okay, òun worth láti break in sí first team? Ṣe bí ara àwọn ikọ̀ tó yẹ pé wọ́n máa gbé player on loan, player yẹn máa ṣe dáadáa ju first team striker lọ, tó yẹ pé wọn ò ní ní option ju wípé kán promote agbábọ́ọ̀lù yẹn lọ. Ṣé ok, ẹ wo Jadon Sancho nígbà tí Man U loan ẹ̀ lọ́nù ikọ̀ Borussia Dortmund. Ẹ máa rí i pé ó difficult fún Borussia Dortmund láti drop ẹ̀, despite pé on loan ló wà. Ó breaking sínú team yẹn ní inú ikọ̀ Chelsea ló ti ń struggle, òun náà sì ti ń gbìyànjú láti ṣe. So Kelechi Iheanacho ni ò ṣe dáadáa nínú ikọ̀ Sevilla lóòótọ́ ìgbà tí Kelechi.
Wait, let's say we get one call for the side. Okay, that call don end. If you call us back, 09168931000, 09168932000, and definitely if you watch us for YouTube Live, that one, just search for @WellsRadio893, you go see us for there. So at the year waiting.
So lóòótọ́, nígbà tí ó darapọ̀ mọ́ wọn, ikọ̀ Sevilla ò ṣe dáadáa generally, team yẹn down, àmọ́ gbogbo time tí wọ́n fún chance pẹ̀lú àwọn ikọ̀ kéékèèké láti inú ìdíje Copa del Rey, òun náà ò ṣe dáadáa. So òun lọ̀rọ̀ ṣe gba ẹnu director yẹn láti jáde sọ̀rọ̀ yìí pé o dí Kelechi Iheanacho pé mistake ni ó bá dé.
Okay, make we comot for that side as we go see as e dey be for that. Make we enter inside the UEFA Champions League for there. The game of the big boys don resume, and this one na the quarter-final, the second leg of the UEFA Champions League for there. And this one na interesting feat if we dey talk about the highest feat of European football for that side. Na the UEFA Champions League for there o, and you go see say for definitely for the first leg, we don see some interesting encounters. Raymond, give us the fixtures of these encounters wey be say we go get today. Okay.
Nínú ìdíje UEFA Champions League, ikọ̀ Aston Villa máa wà ní Villa Park láago 8 àṣálẹ́ ni wọ́n máa gbàlejò PSG. Borussia Dortmund, wọ́n máa wà nílé, wọ́n máa gbàlejò Barcelona, aago 8 àṣálẹ́ ìní náà ni.
Okay, that one na very interesting encounter. Make we talk about the one wey be say happen, the first match wey be say happen for inside the Parc des Princes. If we dey talk about the Parc des Princes, the match wey happen between PSG and obviously Aston Villa for that side, we go see say na Aston Villa first go score, we then draw the first blood for that match before Aston Villa come go give them back by 3 goals to 1. This Aston Villa team, shey dem get chance tonight?
Lójú ìwòye tèmi, Aston Villa ò ní chance. Aston Villa ni wọ́n gbé ara wọn sí position tí wọ́n wà nítorí wọ́n láǹfààní láti ṣáájú ikọ̀ PSG mi àwọn ní first leg. Ká ní wọ́n lè maintain scoreline yẹn tí ò ju bí àbí 1-1 tán mú 1 point dé láti orílẹ̀-èdè France, èmi máa sọ pé ok o, Aston Villa ní chance. Àmọ́ bó ṣe wáyé, wọ́n pàdánù 3-1 scoreline.
PSG gba 3 point lọ́wọ́ wọ́n, tún ní two goals advantage ní apá ọ̀dọ̀ títí wọn bọ̀. Wọ́n ń bọ̀ ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì nínú Villa Park. Tá a bá wo ikọ̀ PSG, a máa rí pé nǹkan tí wọ́n ní nínú ikọ̀ wọn gbọ̀nàgbọ̀nà ló fi ju ti Aston Villa lọ. Wọ́n ní Desire Doue, Ousmane Dembele, wọ́n ní Kvaratskhelia, wọ́n ní Joao Neves, Vitinha, Ruiz. Ọwọ́ ẹ̀yìn wọn, Marquinhos, agbáwọ̀ ẹ̀yìn wọn tó ṣe kànrin, òun náà ti padà wá. Hakimi lápá ibẹ̀, Pacho ibẹ̀ ló wà, Mendes, Donnarumma. Tẹ́ bá wo inú ikọ̀ yẹn, máa rí pé wọ́n ṣẹ̀ gba ife ẹ̀yẹ ìdíje Ligue 1 ní champion ni wọ́n dẹ̀. Wọ́n dẹ̀ láwọn experience team nínú ikọ̀ wọn láti orí aṣọ́lé wọn dé ọwọ́ iwájú wọn. Bàtà bá ń sọ̀rọ̀ ikọ̀ Aston Villa, a máa rí pé lẹ́yìn Marcus Rashford àti aṣọ́lé wọn tá a mọ̀ sí Emiliano Martinez nìkan la lè sọ wípé àwọn agbábọ́ọ̀ tó ti play ní top level, but àwọn tó kù, gbogbo experience wọn ò ju inú ìdíje EPL lọ. So ó máa difficult fún ikọ̀ Aston Villa láti fẹ̀gẹ́ fi compete pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù PSG. So lójúwèé ti tèmi, tí olùkọ́ni Unai Emery tó bá lè perform wonder, àǹfààní wà fún, but mi ò rí àǹfààní fún, because tá a bá ń sọ̀rọ̀ olùkọ́ni PSG náà, Luis Enrique, olùkọ́ni tó ní experience. Má sì gbàgbé pé ọmọ orílẹ̀-èdè Spain làwọn méjèèjì, so wọ́n mọ tactics ara wọn. So ó máa le fún Aston Villa. So ká má wulẹ̀ gbára lé Aston Villa láṣálẹ̀ ní di eléyìí kan tí Aston Villa lè rí ni pé bí wọ́n tán bá struggle, wọ́n lè rí draw, but mi rí Aston Villa yìí pé wọ́n máa borí ikọ̀ PSG nítorí experience yẹn jura wọn lọ.
If you look Aston Villa for the time wey be say Unai Emery don dey there, dem dey rarely lose at home. Dem no dey beat them for house. And if you look PSG, there for the last seven matches, they never lose. And that last seven matches wey they don play, they no play any draw, na win.
PSG ò mọlé, wọn ò mọ àwẹ̀. Nígbà tí wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ Liverpool ní orílẹ̀-èdè France, olùkọ́ni wọ́n jáde pé àwọn ń lọ Anfield lọ lu Liverpool ni. Tá bá sì wo ikọ̀ Liverpool, kò ń ṣe wọn ò ń ṣe ikọ̀ tó yẹ pé èèyàn lè wá bá ń lé kéèyàn fìyà jẹ wọ́n. In fact, àwọn olólùfẹ́ wọn gan tó fún wọn, ká má tí sọ àwọn agbábọ́ọ̀lù wọn. Àmọ́ kí ló ṣẹlẹ̀ nígbà tí PSG débẹ̀? Ó wá dàbí ẹni pé PSG gangan ló ní ilé. So Liverpool nìyẹn o, ikọ̀ tó ṣe kànrìn, ikọ̀ tó fẹ́ gba league orílẹ̀, ká wá sọ pé Aston Villa. So Villa Park yẹn, PSG ò mọ̀ yí pé kò ń ṣe lé àwọn, àwọn máa display wọn. In fact, wọ́n máa gba lé yẹn mọ́ Aston Villa lọ́wọ́ ni. Form tí PSG wà lọ́wọ́ tí wọ́n wà, kò ń ṣe kọ̀ bí Aston Villa ló máa dá wọn lọ́wọ́ kò láti má ṣe dáadáa bọ́n ṣe ń ṣe. So Aston Villa, ó ti lọ fún wọn lẹ́yìn tí aṣọ́lé wọn bá lè perform miracle tó ń save àwọn ball, because kán má concede bí wọ́n ṣe concede ní first leg. Àmọ́ Aston Villa gbàgbé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn sí wọ́n ti ìrìn àjò wọn ti dópin nínú ìdíje UEFA Champions League.
Okay, wetin you go predict for this match? Like, wetin be your prediction?
3-1 náà ló máa jẹ́, bí first leg náà ni.
3-1.
Bẹ́ẹ̀ ni.
You don see am?
Mo ti rí ojú inú.
Okay, make we go into the second game. That one na between Borussia Dortmund and Barcelona. That one go dey happen for the Signal Iduna Park. That one also, the two matches na by 8 p.m. for there. Wetin dey happen? Dortmund and Barcelona. First leg, Barcelona dem beat. No be say dem even beat, dem school Dortmund 4 goals to nil for that side. Wetin you think say remain for this second leg?
Walkover ni fún ikọ̀ Barcelona. Tó bá ṣe ṣe kí Barcelona kó second team sí sórí pápá kojú ikọ̀ Dortmund, Barcelona ní chance. Dortmund ò lu Barcelona rí nínú ìdíje UEFA Champions League. Tá bá sì wo ikọ̀ Dortmund, wọ́n jẹ́ ikọ̀ tó yẹ pé wọn ò ṣe é gbára lé. Ibi tẹ́ expect kan ti ṣe dáadáa, wọn ò ní ṣe dáadáa. Mistake tí wọ́n ṣe ni pé wọ́n concede four goals kojú ikọ̀ Barcelona. Ká ní pé mo mọ̀ pé wọn ò lè borí Barcelona on first leg, àmọ́ ká ní pé scoreline yẹn ò ju bí àbí 2-1 àbí 1-0, a máa sọ pé ok, return leg yìí pé nǹkan wà bẹ́ẹ̀ fún Borussia Dortmund, tí àwọn náà bá lè create atmosphere tí Real Madrid tán ń gbìyànjú láti create fún ikọ̀ Arsenal. Àmọ́ pẹ̀lú bó ṣe wá rí 4 goals to nil, mi ò rí Dortmund bí ikọ̀ tó ní chance kojú Barcelona. Lọ́wọ́ tí Barcelona wà yìí, wọn ò rán anybody. Final UEFA Champions League yẹn ló wà ní ọkàn títí wọn, so Borussia Dortmund, ó ti lọ fún wọn.
Okay, for that side, Barcelona dem don get injury boost for that game against Dortmund, as Dani Olmo, wey be say dem don think say go get a long term injury, im go dey available for Barcelona this evening as dem go face Borussia Dortmund. Dani Olmo back into Barcelona squad. Wetin you go see talk, Dani Olmo?
Plus ló jẹ́ fún ikọ̀ Barcelona, because tá a bá wo ibi tí season dé, a máa rí pé wọ́n ní láti máa ní result, pàápàá jùlọ nínú ìdíje La Liga. Má gbàgbé pé ikọ̀ Real Madrid, àwọn ń gbé súnmọ́ wọn, so any slip up, ó ṣeéṣe kí Real Madrid kọjá lára wọn.
Pẹ̀lú Dani Olmo tó ṣẹ̀ dé láti farapa, so ó tún máa jẹ́ kí ó tún máa boost ikọ̀ yẹn, ó tún máa jẹ́ kí energy yẹn wà ní ọwọ́ iwájú wọn yẹn. So lójúwèé ti tèmi, good news ní fún Barcelona àti olólùfẹ́ wọn lápapọ̀ pé agbábọ́ọ̀lù Dani Olmo, agbábọ́ọ̀lù kan tó ṣe kànrin nínú ikọ̀ Barcelona, ó ti padà láti ilé ìfarapa.
Okay, make we talk about Robert Lewandowski. Robert Lewandowski dey return to the Signal Iduna Park wey be say we know wetin Lewandowski do for Dortmund, and im dey no be only Borussia Dortmund im dey return to, im dey return go back go Germany, and we know the amount of things wey be say Lewandowski do for Germany. Talk about im stint for inside Borussia Dortmund and im stint for inside Bayern Munich rather, sorry. Wetin you go see talk about the return of Lewandowski to im former club and also a country wey be say im dominate for that side as one of the leading strikers for inside Germany?
Ó máa jẹ́ kí ìfẹsẹ̀wọnsẹ̀ àṣálẹ́ ní rọrùn fún ni tó bá láǹfààní láti kópa, tólùkọ́ni ẹ̀ bá ṣàmúlò Robert Lewandowski, nítorí tá a bá ń sọ̀rọ̀ Borussia Dortmund, ó mọ inú wọn, ó mọ ìta wọn. Kì í ṣe ọdún kan, kì í ṣe ọdún 2 ló lò nínú ikọ̀ Borussia Dortmund. Ó ṣe dáadáa nínú ikọ̀ yẹn ní ikọ̀ Bayern Munich fi lọ tawọ́ mú un níbẹ̀ tán fi láǹfààní láti gbé wọnú ikọ̀ wọn. So ó mọ culture, ó mọ football já, ó mọ German football, ó mọ culture, ó mọ tradition Borussia Dortmund. So ara disadvantage tí Borussia Dortmund ní náà nìyẹn. Kì í ṣe agbábọ́ọ̀lù tó yẹ pé bí àwọn fans Dortmund máa máa bù lórí pápá, nítorí nígbà tó wà nínú ikọ̀ wọn, ó ṣe dáadáa fún wọn. So lójúwèé ti tèmi, pípadà sínú sí lọ sí Signal Iduna Park, disadvantage ló jẹ́ fún Dortmund, nítorí ó ń bọ̀ wá ṣe wọ́n léṣe ní. Tá a bá ń sọ pé bí akéèyàn mi àwọn mi ìfẹ́ kán kó aṣọ́lé méjì sí orí sí ojú lélẹ̀ ní, Robert Lewandowski máa mi àwọn, ó ṣeéṣe kó sì mi àwọn ju ẹyọ kan lọ. So disadvantage ló jẹ́ fún Borussia Dortmund.
Wetin you go talk say you feel say na the scoreline? You don talk say Aston Villa na 3-1 that Aston Villa and PSG go be. Wetin you feel say this night go be? Shey na another 4-0 we go see or
No, ó ṣeéṣe ká má rí 4-0 nítorí àwọn máa gbìyànjú láti pòdó rẹ́. So 3-1, because Barcelona máa score mẹ́ta, tí wọ́n bá sì ti score mẹ́ta.
If you talk say Barcelona go score three, if you look inside the Champions League, Dortmund gets the one of the leading goal scorers for inside the UEFA Champions League. Talking about Serhou Guirassy, 10 goals for inside the UEFA Champions League. Raphinha too na another player wey dey in form, 12 goals. These two players, wetin you feel? Serhou Guirassy for Dortmund, you no feel say him get something wey be say him fit do for this encounter?
Kò sí nǹkan kan tí ó lè ṣe. Scoreline first leg yẹn ó ti pa morale Borussia Dortmund. Ká ní pé scoreline yẹn kò wọ 4-0 ni, wọ́n máa gbìyànjú, wọ́n máa wò pé òkè àwọn ní chance, but pẹ̀lú 4-0 tí wọ́n concede yẹn, wọ́n máa mọ̀ pé kó tó di pé wọ́n máa qualify sídà kan káwọn náà score 4-0 àbí kán score 5-0, ibi tí wọ́n ti lè láǹfààní láti qualify yẹn. Wọ́n score mẹ́ta, wọ́n ti já náà ní. So lójúwèé ti tèmi, kò sí kan tí Guirassy fẹ́ ṣe. Tá bá sì ń sọ̀rọ̀ Raphinha, Raphinha wà ní form. Mo fẹ́ lè sọ pé Raphinha ní second best player nínú ikọ̀ Barcelona ní season. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ pé Borussia Dortmund yìí pé agbábọ̀ wájú wọn sí Guirassy pé ó ń score, kò tí play Barcelona. Nígbà tó play Barcelona ní first leg, ṣó láǹfààní láti score ẹyọ kan? So torí pé àwọn ikọ̀ tí òun ṣe kànrìn ni ó ń kojú ló ṣe ń láǹfààní láti mi àwọn lóòrèkóòrè. Nígbà tó pàdé àwọn agbáwọ̀yìn tó sangun, ẹ máa rí pé kò ní chance láti mi àwọn. So ní àṣálẹ́ ẹni tó bá ṣe ṣe pé bá Dortmund máa score goal kan, ó láǹfààní láti ní goal kan, àmọ́ wọ́n máa já dànù lẹ́nu.
Okay, dem talk say wọ́n máa já dànù lẹ́ni. Make we go inside other places wey be say dem go play the UEFA Champions League tomorrow. Make we first start the news for inside the Bernabeu. No be a news again wey be say UEFA dem don give Real Madrid the permission to close the roof at Bernabeu tomorrow for the Arsenal match. UEFA don allow Real Madrid to close the roof of the Bernabeu for the second leg of their Champions League quarter-final against Arsenal, as the Los Blancos dem get three goal deficit and dem wan rely on the home atmosphere as they aim to make a famous comeback. This tactics wey be say Real Madrid dey do, we wan close stadium, we no want na only young people we want make e come the stadium that day. This tactics wey dem dey do, wetin you feel say?
Ó lágbára. Arsenal máa wá dá nǹkan lẹ̀ o.
I no understand the kind, because if you see the moves wey be say Real Madrid dey make since that last week wey be say dem lose that 3-0, na like say e get Na final dem wan play. And if you look wetin Jude Bellingham, according to wetin Jude Bellingham talk for inside like an interview wey be say he do, he talk say na Ramatonda dey just dey talk say dem go do comeback, dem go do comeback. Wetin dey happen for inside Real Madrid? Wetin you feel say lock stadium, close stadium, do all these small small things, shey no be say we wan see another miracle as dem dey always do am?
Ẹ̀yin, gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, final before final ni, ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa lágbá. Má gbàgbé, mo sọ ní first leg pé pẹ̀lú pé Arsenal borí 3-0, Arsenal wọn ò tí qualify, àmọ́ Arsenal ní chance láti qualify. Tá a bá ń sọ̀rọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀, ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa lágbá, nítorí pé àjọ UEFA wọ́n ń ṣe gbogbo nǹkan fún Real Madrid láti qualify. Wọ́n mọ̀ pé tí Real Madrid bá já, àwọn ò ní make iye tó yẹ káwọn make nínú ìdíje UEFA Champions League. So Arsenal níṣẹ́ láti ṣe. Lóòótọ́, Arsenal ní advantage ju Real Madrid lọ pẹ̀lú 3-0 scoreline yẹn, but tá a bá ń sọ pé Arsenal lá advantage, gbogbo àwọn silly mistake tí àwọn, pàápàá jùlọ agbáwọ̀ ẹ̀yìn Arsenal máa ń ṣe, àbá àwọn agbábọ́ọ̀lù wọn kọ̀ọ̀kan, nǹkan tó ṣeé ṣe nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó lè ṣẹlẹ̀ tó lè affect Arsenal pọ̀. Tí Arsenal bá fún Real Madrid ní chance first 15 minutes láti mi àwọn, Arsenal gbàgbé, Arsenal máa já dànù, torí tán bá ní àǹfààní láti mi àwọn first 15 minutes, wọ́n máa máa lé two goals láti balance up pẹ̀lú Arsenal. Kó tó dé pọ́n parí first half, ó ṣeé ṣe kí wọ́n rí goal kan sí. Second half yẹn, mi ìfẹ́ mọ ibi tí Arsenal fẹ́ gbé ìgbà pẹ̀lú atmosphere Bernabeu Stadium. Arsenal máa concede third goal. Tí Arsenal bá sì ti concede third goals, àǹfààní ti wà fún UEFA àti gbogbo ìgbésẹ̀ tí Florentino Perez ti gbé secretly. Gbogbo ẹ̀ la máa rí. Ẹ kàn máa rí pé wọ́n na red card jáde fún agbáwọ̀ àárín Arsenal ní tá a mọ̀ sí Declan Rice.
Or Partey, na Partey, na Partey, na Partey, Na Partey be the problem for.
Àbí Partey, Partey. Wọ́n na red card. Tó bá sì ti gbá 10 against 11, ká tó wí ká tó sọ, eighty five minutes, ó ti di mẹ́rin, ó ti di má wàá sọ pé Real Madrid ṣe comeback.
Ó ti di márùn-ún.
Àmọ́ gbogbo òjé tí Real Madrid lè ṣe. So Arsenal ni èmi máa ní láti encourage discipline yẹn tán ní ní first leg kí Arsenal ní. Tábàwò mọ́ ṣe gbá first leg yẹn, mo fẹ́ lè sọ pé first leg yẹn jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ Arsenal tí mo ti wò ní season yìí tó dùn mọ́ mi jù, tán gbá bọ́ọ̀ bí mo ṣe fẹ́. Mo sọ̀rọ̀ small details pé tArsenal bá máa borí ní first leg yẹn, pé small details ló máa yẹ kán borí, tán bá sì máa pàdánù, small details. So the same thing ló máa ṣẹlẹ̀ ní return leg. Ó kù sọ́wọ́ olùkọ́ni Mikel Arteta. Ṣé olùkọ́ni Mikel Arteta, ṣé ó mọ̀gbà tó yẹ kó ń attack àtìgbà tó yẹ kó defend? Because tá a bá ń sọ̀rọ̀ Real Madrid, tí o bá lọ attack wọn nígbà tí ó yẹ kó attack wọn, wọ́n máa lo counter attack. Àmọ́ àwọn agbáwọ̀ ẹ̀gbẹ́ wọn méjèèjì, agbáwọ̀ iwájú wọn tá a mọ̀ sí Kylian Mbappe, àmọ́ eré tó ní sẹ́sẹ̀, Vinicius Junior, àmọ́ àrà tó lè dá tó bá ti di pé kán counter attack team. Then ìgbà tó bá yẹ kẹ́ ẹ defend, ṣe é mọ̀ ìgbà tó yẹ kẹ́ ẹ defend? Then gbogbo silly mistake tí David Raya máa ń ṣe ń gbà kan, pé àwọn short passes tó máa ń gbá, tó bá lọ gbá sọ́wọ́ Vinicius àbó gbá sọ́wọ́ Kylian Mbappe, wọ́n máa mi àwọn òun rí. Lóòótọ́ wọn ò ṣe dáadáa first leg, but Arsenal má gbàgbé pé gbogbo ìgbìyànjú Real Madrid ní return leg pé káwọn já Arsenal dànù ní. So tí Arsenal ò bá ṣọ́ra, Real Madrid máa já wọn dànù.
No worry, we go talk about that one tomorrow. But according to Opta Supercomputer, e don firmly dey on the side of this one, and the Gunners then fit reach the semi-final of this tournament. Yes, 92%, 3-0, na very big scoreline. But with this, despite Madrid being, they assign Madrid 54.8% chance of victory on Wednesday match, and Arsenal 21 and Arsenal 21.6%.
Ṣe rí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ó kà pé àwọn olólùfẹ́ wa tán gbọ́ wa ńlé, wọ́n lè má fẹ́ faramọ́ kan tí mo fẹ́ sọ. Ṣe rí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, nǹkan tó máa decide bí Arsenal sì máa qualify ní first 15 minutes àbí first 20 minutes, nǹkan tí Arsenal bá play. Tí Arsenal bá kàn, tí wọ́n bá concede ní first 20 minutes, Real Madrid ti já. Kán kó 24 players sórí pápá, first 20 minutes tí wọ́n bá ti score, wọ́n ti já. But nǹkan tó bá ti mú Real Madrid score ní first 15, first 20 minutes, kí Arsenal gbàgbé, nítorí atmosphere yẹn lásán, ẹ má yẹ ká gbàgbé pressure wà fún football o, like nǹkan táwọn olólùfẹ́ ń dálẹ̀. Ẹ wo ìfẹsẹ̀wọnsẹ̀ tí Man U gbá kojú Lyon, gbogbo àwọn error tí Andre Onana ṣe, ṣe rò pé ìfẹ́nu ẹ̀ ní bí kò ṣe pressure tó ń wá láti ara àwọn supporter Lyon.
Nǹkan kan ti ṣẹlẹ̀ kó tó di pọ́n gbà fẹsẹ̀wọnsẹ̀ láàrin òun àti Nemanja Matic. Ìyẹn làwọn olólùfẹ́ ń lò. Bí bó bá gbẹ́sẹ̀ lórí pápá, wọ́n á pariwo wúúú, bá ń gbá shot sí, wọ́n á pariwo wúúú. Òun ni bọ́ọ̀ second goal yẹn fi bọ́ọ̀ yẹn fi jábọ́ lọ́wọ́ ẹ̀ tí yẹn fi pounce ní apá bíbẹ́. So tí Arsenal bá ṣọ́ra ní ọ̀la, ó ṣeé ṣe k'Arsenal jábọ́, but Arsenal bá ṣọ́ra ṣe pẹ̀lú mọ́yé ṣọ́ra ṣe ní first leg, nígbà tán bẹ̀rẹ̀ first leg, máa rí pé Arsenal wọ́n respect wẹ̀ kan fún Real Madrid, wọ́n fún wọn, wọ́n ká wọ́n try láti read game yẹn, wọ́n try láti gbé game yẹn dé level pé nígbà tán ní chance, wọ́n utilize gbogbo àǹfààní tí wọ́n ní. Then ẹlẹ́kejì ni pé free chance, free road tí olùkọ́ni Mikel Arteta fún Bukayo Saka kan fún ní return leg. A mọ nǹkan tí Bukayo Saka lè ṣe tó bá di one on one pẹ̀lú defender. Advantage tí wọ́n gbogbo àwọn set piece, set play yẹn, t'Arsenal bá tún rí set play yẹn ní return leg, wọ́n máa ṣàmúlò wọ́n láwọn agbábọ́ọ̀lù ẹ pé ṣé ká gbá corner kick ni, ṣé ká gbá free kick ni, wọ́n ní nínú ikọ̀ wọn. So gbogbo ilé advantage ló jẹ́ fún ikọ̀ Arsenal, but tí wọn ò bá ṣe àmúlò gbogbo kinní yẹn lọ́la, ó ṣeé ṣe kó lọ fún ikọ̀ Arsenal.
Okay, we go talk about Arsenal very well, but before we leave the Arsenal matter, I'm going to go into other news for that side. And if we talk about Arsenal against Real Madrid, Arsenal dey ready to set a record wey be say no dey against Real Madrid. Arsenal na the only team against the Spanish giants for inside Europe wey be say they don meet three times, and Arsenal don get two wins and one draw, and Arsenal never concede any goal to Real Madrid for that side. Tomorrow, if dem play Real Madrid and dem no concede, dem go be the first team to play Real Madrid four times wey be say dem no concede, and that one na one of the things wey be say Arsenal go dey hold up high for the match wey be say dem wan play tomorrow. Definitely, we go dey talk about the match tomorrow between Arsenal and Real Madrid. Make we go back into news wey be say dey make the rounds. Yes, I go start am from the news wey be say dey make the rounds. I go start am from inside the Real Madrid coach. That one na Carlo Ancelotti. And Carlo Ancelotti don talk o. He talk say he get one dream about say he go manage Liverpool. Make una calm down. No be say dem wan sack Carlo Ancelotti o, or maybe dem wan sack Arne Slot. He just dey talk am say he get dream say, ah, one day he go coach Liverpool for that side. Make una no forget say Carlo Ancelotti don manage two sides for the EPL, and that one na Chelsea, the title winning Chelsea for the EPL for the 2009 and 2009-2010 season, wey be say Chelsea collect the EPL for that side before he come come back Everton, wey be say he spend 18 months for there. And according to wetin Carlo Ancelotti talk, he talk, "My dream was to coach Liverpool, but then I found myself at Everton and I experienced their rivalry, and now I'm absolutely an Everton fan. I really like the environment, but there is a spectacular passion for the colours. You also notice the suffering that the fans have for Liverpool, which for many years and still today is the best in the Premier League." And with wetin Carlo Ancelotti talk, wey be say he talk say he hope like say he go manage Liverpool with two spells wey be say he get for the Premier League, one for Chelsea for the 2009-2010 season, and the one wey be say he get for Everton, wey be say na just 18 months he use before he go enter Real Madrid for that side. Wetin you go still talk about this thing wey Ancelotti talk? He don see the rivalry wey dey for the Merseyside, that one na Everton and also Liverpool for there.
Pẹ̀lú nǹkan tí olùkọ́ni Carlo Ancelotti sọ, mo rí pé ó jẹ́ olùkọ́ni tó yẹ pé ó nífẹ̀ẹ́ sí ikọ̀ Liverpool, àmọ́ ìgbà tí Liverpool wà available, òun ò wà available. Ìgbà tí ó wà available, Liverpool ò wà available. Ìdí nìyẹn tí kò ṣe ní opportunity láti manage ikọ̀ bíi Liverpool. Nísìnyí, Liverpool ti ní stability. Tá a bá ń sọ̀rọ̀ olùkọ́ni Arne Slot, ó ti jẹ́ kí ikọ̀ yẹn balance. Then àwọn member, àwọn alákòóso ikọ̀ Liverpool, wọ́n ní relationship gidi pẹ̀lú olùkọ́ni Arne Slot, nítorí pé ó ń fún wọn ní result tí wọ́n ń wá. So ó máa difficult fún olùkọ́ni Carlo Ancelotti láti sọ pé ok o, lọ́jọ́ iwájú o, òun máa darapọ̀ mọ́ ikọ̀ Liverpool, nítorí mi ò rí Arne Slot gẹ́gẹ́ bí olùkọ́ni tó máa lọ́dún 2 àbí ọdún 3 pé ok, òun fi ikọ̀ Liverpool, àfi tí ò bá ní result àbí tí nǹkan ò bá ṣe dáadáa mọ́ nínú ikọ̀ Liverpool. Ikọ̀ Liverpool sì lélẹ̀, àwọn òun ṣe ikọ̀ tó yẹ pé wọ́n máa ń tètè Ọwọ́ òsì júwe lé fún olùkọ́ni wọn ò jọ àwọn ikọ̀ kan láti ìlú London. So lójú ìwé ti tèmi, olùkọ́ni Carlo Ancelotti kà sọ ọ̀rọ̀ ti nítorí pé ó jẹ́ olólùfẹ́ ikọ̀ Liverpool, mi rí pé nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú.
Okay, make we go inside this one wey be say dey make the rounds. Na one interesting one again, and if we dey talk about am, a máa sọ̀rọ̀ nípa Nico Williams. Nico Williams ti sọ fún àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ rà, àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ rà ní summer, àwọn Arsenal, Chelsea, Barcelona. With wetin Nico Williams dey talk, e don tell them say anybody wey be say wan buy am like this, say dem wan buy am comot Athletic Bilbao for this side, say make dem come buy am now. As soon as transfer window just open, make dem just buy am. Say e no want anything like say na August dem wan come bring money come. Say anybody wey wan buy am, na team wey be say dem go buy am. As dem dey buy am like this, e wan do full pre-season with dem. Nothing be say e just come dey join dem from maybe dem don go America or maybe dem don do. Say as soon as season just finish like this, make him just know say him dey comot the club go join another club for that side. Na wetin Nico Williams dey talk for that side. And if you look wetin dey inside the Nico Williams cost price release clause for that side, na £52 million for there. And in fact, dem dey expect say make him dey demand like £200,000 per week for that side. With wetin Nico Williams talk, wetin you see? Wetin you see?
Ibi tí mo ti expect kí ikọ̀ Arsenal ti act lélẹ̀, tá a bá wo ikọ̀ mẹ́ta tó wà lórí Nico Williams, ikọ̀ Chelsea, nínú ikọ̀ wọn, àwọn ní agbáwọ̀ ẹ̀gbẹ́ tó pọ̀ dáadáa. Àwọn kan sì wà on loan tó yẹ pé wọ́n sì tọ́jú àwọn ọmọ léńjẹ léńjẹ. Àwọn kan wà gan tó yẹ pé wọ́n ti sign but ó di summer kan tó darapọ̀ mọ́ ikọ̀ Chelsea. But tá a bá ń sọ̀rọ̀ Barcelona, sporting director Barcelona ló nífẹ̀ẹ́ sí Nico Williams, àwọn board wọn ló nífẹ̀ẹ́ sí Nico Williams. Deco tá a mọ̀ sí sporting director wọn, Luis Diaz ikọ̀ Liverpool lòun nífẹ̀ẹ́ sí.
Because if you look that side, that one go be na one.
So ó ṣeé ṣe kí ikọ̀ Barcelona kan má láǹfààní láti lọ fún Nico Williams nítorí board ló fẹ́ Nico Williams, sporting director òun ò fẹ́ Nico Luis Diaz. Luis Diaz sì lélẹ̀, ó dàbẹ̀ pé free ló máa darapọ̀ mọ́ ikọ̀ Barcelona nítorí bàbá rẹ̀ tó jẹ́ agent ẹ̀ ti sọ̀rọ̀ yìí pé Barcelona or not. Nígbà tá a bá ń sọ̀rọ̀ ikọ̀ Arsenal, òun lèmi rí pé Nico Williams máa fit in sí. Martinelli, òun kò sí consistency yẹn fún Martinelli. So tán bá lè gbéyàn bí Nico Williams wọlé, competition máa wọ́n máa ní option méjì ní apá bíbẹ̀ yẹn. Nico Williams pẹ̀lú Martinelli, wọ́n máa jà fún ààyè yẹn dẹ ìyẹn gan tún máa boost because tá a bá wo Martinelli, agbábọ́ọ̀ tó dáa ni, but nítorí kò séyàn tó ń bá compete, Raheem Sterling tán gbé wá, ìyẹn
ká they don talk say Sterling dey go back, so
ìyẹn ká ṣe rẹpẹtẹ sínú ikọ̀ Arsenal ni. Tó bá sì ti di summer, ó ń kúrò ńbẹ̀. So ó fún Martinelli ní confidence pé kò séyàn tó máa displace òun nínú ikọ̀ Arsenal. Bẹ̀ tán bá lè gbé agbábọ́ọ̀ bí Nico Williams, ẹ máa rí pé Martinelli náà máa jáwé sóbì dẹ́n, ó tún máa jẹ́ kí Arsenal strong ní ọwọ́ ẹ̀gbẹ́ yẹn.
You sure say Arsenal go fit go for Nico Williams, £52 million? Shey you feel say Chelsea no need Nico Williams? Because Chelsea, look Chelsea, na only Jadon Sancho be the option for the right wing wey be say dem dey. Mykhailo Mudryk, obviously, any Chelsea fan wey be say dey listen to me right now no expect say Mudryk go come back. Mudryk don go be that. Mudryk don go. No matter nothing wey be say you wan talk. Yes, the ban don dey down already, and maybe after this one we go talk about Mudryk a little bit. Look Chelsea, dem no get Mudryk wey be say fit play for the right wing. Then na only Sancho, and Sancho im leg dey shake for inside the team. And if you look how Chelsea dey play, na Pedro Neto dem go dey use for that side, and you go see say e no fit in for that role wey dem wan play. You no feel say Chelsea sef fit pull the trigger for Nico Williams?
Yeah, Chelsea ní chance, but má gbàgbé mo sọ ṣáájú pé Arsenal ló nídìí Nico Williams nínú ikọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí ń jà fún Nico Williams. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé Arsenal, àwọn ń compete fún EPL. Mi rí Chelsea gẹ́gẹ́ bí ikọ̀ tó máa challenge fún EPL ní next season, but mo tip Arsenal kan tún challenge fún EPL. So tán bá sì fẹ́ challenge fún EPL, wọ́n need àwọn agbábọ́ọ̀ tó máa gbé wọn délẹ̀ ìlérí. So àwọn agbábọ́ọ̀ bíi Nico Williams, wọ́n ti mọ task tó face àwọn tán bá darapọ̀ mọ́ ikọ̀ Arsenal, nítorí wọ́n mọ̀ pé Arsenal wọ́n ń jà fún trophy ni. But tá a bá ń sọ̀rọ̀ Chelsea, tó bá dénú ikọ̀ Chelsea, wọ́n lè máa sọ pé ok, àwọn sì ń ṣe rebuilding àbí àwọn sì ń struggle. Wọn ò lè sọ pé ok, àwọn fẹ́ àfi tán bá ní chance bá táwọn ikọ̀ tó kù bá sùn bí àwọn tó kù ṣe sùn fún Liverpool ní season. But Arsenal, every season láti bí 3 seasons ago náà ti ń compete fún EPL. So tí wọ́n bá láǹfààní láti gbé agbábọ́ọ̀ bí Nico Williams, ó tún máa fún wọn ní more chance láti lè súnmọ́ ìdíje EPL. Mo yẹ sọ pé Arsenal ní ìdí ẹ̀ ju àwọn ikọ̀ tó kù. Tá bá sì ń sọ̀rọ̀ release clause Nico Williams, 52 million, owó yẹn ò tí pọ̀ jù fún ikọ̀ Arsenal láti kólẹ̀.
Okay, and for Chelsea fans, make we delve into a little bit of Mykhailo Mudryk. And if we dey talk about Mykhailo Mudryk, I know say many people go dey look say, "Ah, wetin happen? We no hear about Mudryk." Yes, e dey difficult for this particular time for Mykhailo Mudryk because with that thing wey be say dem talk say e use, wey be say e use, as e be like this, na just something wey be say im chop maybe with food, and we know as how those places dey take be. Any small thing, dem fit just talk say make you come for test. So as the matter take be like this, no matter how much wey you talk say, "Oh, I no know, I no do this one," dem no go wan gree say e no know. So no matter how much wey be say dem don prove am, the first test wey be say e do, e don come back positive. And the most funny thing about this test wey be say don happen be say no matter if you do the second test, the second test sef no fit vindicate am from wetin don happen. So na 4 years ban be the ban wey be say dem go give am. But with the way wey be say things dey be, if e fit prove say e no purposely take that thing, no be say dem go comot the ban finish o, dem go just reduce the ban. So the time wey be say dem go reduce the ban, na im we no know, but definitely Mudryk go collect ban. So no be say, ah, e go just come back like that o. Dem go, if e don prove for the court wey be say dem dey always go for that side, if e don prove say, ah, okay o, this thing o, I no purposely take am o, na from one food wey I chop, wey we know as dem dey always do all those their thing. If dem know, if dem, okay, if dem come find out say, okay, you no purposely chop this thing, no be say dem go comot the ban finish o. Im go still go that ban, but na just reduced ban for that side. So for Chelsea fans wey be say dey listen right now, just know say for like another 1 year or maybe or two, you no fit see Mudryk for that side. Although e dey very, very painful for there, but then we no get wetin we go do. And now make we enter inside Manchester United. Man U, they don dey look say, okay, e get one boy wey dey for inside Bournemouth, e dey do very well, say they wan collect am for that side. That one na Anthony Semenyo. Amorim don dey look Semenyo. Wetin you think for that side?
Man U tún fẹ́ fowó wọn rárá kúra.
Which one be rarakura? Semenyo dey do well now. Semenyo no do well?
Èyí Táyọ̀.
Eh, who you wan buy gangan? You, if you be sporting director of Manchester, who you wan buy? They wan buy Semenyo wey be say na Premier League proven. You say you no want. Who you want?
Tó bá dẹnu kan Man U, ó tún máa paná náà ni.
Okay, ó máa ń paná náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ó máa ń paná. He get 13 goals and assist in the Premier League this season. Which of your player for winger, Garnacho, anybody, Højlund, if your striker, nobody get 13 goals and assists this season.
Nígbà tí agbábọ́ọ̀lù Crystal Palace Wilfried Zaha ti ń ṣe dáadáa nínú ikọ̀ Crystal Palace, Man U lọ nítorí pé ó tanná gbà yẹn, wọ́n lọ gbé. Nígbà tó dé nínú ikọ̀ Man U, kí ló ṣe? Iná rẹ̀ kú. Agbáwọ̀ ẹ̀yìn Aaron Wan-Bissaka, òun náà tanná dáadáa nínú ikọ̀ Crystal Palace. Nígbà tó dé nínú Man U ńkọ́? Àwọn agbábọ́ọ̀lù bẹ́ẹ̀ yẹn wọ́n pọ̀. Àwọn Anthony Semenyo yìí, inú ikọ̀ Bournemouth ni wọ́n ti lè proof ara wọn. Tán bá dé inú ikọ̀ tó ṣe kọrin, kéèyàn máa play fún Bournemouth ó yàtọ̀ sí kéèyàn máa play fún Man U. Ah, kò sí anybody tó expect Bournemouth kan qualify fún Champions League, talk less of pé ẹ lọ gba EPL. But tó bá dénú ikọ̀ Man U, first thing táwọn olólùfẹ́ máa sọ fún ẹ pé you must win. Mi ì fẹ́ mọ bóyá fẹ́ jẹ́ gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tó bá ń gbá, má gbá draw, ó gbúdọ̀ win, ó sì gbúdọ̀ gba league. So tó bá dénú Man U tó bẹ̀rẹ̀ sí struggle, kí ló máa ṣẹlẹ̀? Á di pé wọ́n bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lù. Ẹ wo Joshua Zirkzee, gbogbo alamọ Joshua Zirkzee nínú ikọ̀ Bologna, bó ṣe ṣe dáadáa, ó wà lára agbábọ́ọ̀ tó ṣe dáadáa jù nínú ikọ̀ Bologna.
Bologna.
Nígbà tó dé Man U, agbábọ́ọ̀ tó ṣẹ̀ darapọ̀ mọ́ ikọ̀ Man U tó gbàfẹsẹ̀wọnsẹ̀ bíi mẹ́ta tí ó ṣe dáadáa, wọ́n bẹ̀rẹ̀ sí ń bẹnu àtẹ́ débi pé olùkọ́ni yọ jáde, ó bú sẹ́kún, ó bínú wọnú dress tó kó tó di kí wọ́n lọ pè padà. Àmọ́ nísìn Joshua Zirkzee ti ń gbìyànjú, ó ti ń ṣe dáadáa. So àwọn agbábọ́ọ̀ kan wà tó yẹ pé tán bá darapọ̀ mọ́ ikọ̀ tó ṣe kànrìn, wọ́n mọ̀ pé òkè o, ikọ̀ táwọn wà yìí, you must win ni, àwọn gbúdọ̀ ṣe dáadáa. But àwọn agbábọ́ọ̀ kan wà tó yẹ pé tán bá ṣe dáadáa níbi tán wà tẹ́lẹ̀, tán bá darapọ̀ mọ́ ikọ̀ tó ṣe kànrìn, pressure yẹn pé òkè o, ah, mo mà ti darapọ̀ mọ́ ikọ̀ Man U, ìyẹn gan lásán gan tó nǹkan tó yẹ pé dáadáa tán ń ṣe bọ̀ nínú ikọ̀ tán ti ń bọ̀, ó lè disturb wọn. Àpapọ̀ àjùlọ tán bá tó lọ fowó tó ṣe kànrìn gbé bíi 70 million, 80 million, ìyẹn ló máa máa ring nínú brain ẹ̀ pé okay, mi máa gbúdọ̀ ṣe mistake, iye báyìí náà máa gbé mi. So gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn kò lè jẹ́ káwọn agbábọ́ọ̀ bíi Semenyo ṣe dáadáa nínú ikọ̀ Manchester, nítorí pé wọn ò kì í ṣe top level player lójú ìwòye ti tèmi. Inú Bournemouth, Southampton, àwọn ikọ̀ bíi Stoke náà ti lè máa play dáadáa. Tán bá darapọ̀ mọ́ ikọ̀ bíi Chelsea, nǹkan kan wọ̀nyẹn, ẹ wo Pedro Neto nínú ikọ̀ Wolves, ẹ wo bó ṣe ń ṣe dáadáa tó bá kojú Man City.
Wolves.
Bó kojú Arsenal, gbogbo àwọn agbábẹ́ẹ̀lì agbáwẹ̀yìn wọn mọ̀ pé yes, àwọn gbàlejò. Nígbà tó dé nínú ikọ̀ Chelsea, mi tiẹ̀ mọ̀ ṣó sì ń gbá fún ikọ̀ Chelsea àbó ti kúrò nínú ikọ̀ Chelsea. Àgbọ̀n Maresca ẹ̀bẹ̀ ìgbà tó wà nínú ikọ̀ Wolves, ó ń ṣe dáadáa. Nígbà tó dé nínú ikọ̀ Chelsea, àgbọ̀n kankan mọ́.
Why be say na Pedro Neto you call?
Ta ni kí n pè? Nígbà tẹ́ fẹ́ gbé Pedro Neto, ẹ Sunny Adélọ́lọ́ pè lẹ́ ń pariwo káàkiri ìlú pé ẹ ti gbé Pedro Neto, ẹ máa gba fi kó tó di pé olùkọ́ yín sọ pé we are not in the title race. Àmọ́ nísìnyí, àgbọ̀n kankan mọ́.
No worry, you don do for that side. Make we enter inside another news wey be say dey talk about former Manchester United football director, that one na John Murtough, and he don join Atalanta for that side as their director for there. John Murtough don join Atalanta for there. Make we go inside football gossip and inside the world of transfer, wetin dey happen for that side? Interesting ones dey for there. Make we start from Arsenal. Arsenal, they don dey ask about the availability of Bayern Munich and France winger, that one na Kingsley Coman, wey be say na 20. Wetin Arsenal, wetin dey happen? Kingsley Coman wey be say dey get injury, dem dey ask about Kingsley. Wetin dem wan use Coman do?
Arsenal need àwọn gbogbo nǹkan tí Arsenal bá lè ṣe láti compete ní next season, wọ́n need ẹ̀, pàápàá jùlọ tí price yẹn ò bá pọ̀ jù fún wọn, àbí bí a tó bá fẹ́ darapọ̀ mọ́ wọn lọ́fẹ̀ẹ́, because lọ́wọ́ tí Arsenal wà yìí, wọ́n need àwọn proven player, àwọn agbábọ́ọ̀lù ẹ pé wọ́n mọ nǹkan tó so pọ̀ mọ́ kéèyàn lọ gba ife. Kò ń ṣe kéèyàn máa gbé Raheem Sterling tó yẹ pé ó ti gbafẹ́ gbafẹ́ pa gbafẹ́ fẹ́ òjọ́ lójúmọ́, but àwọn agbábọ́ọ̀lù kan wà, wọ́n mọ̀ pé ok o, mo gbúdọ̀ ṣe dáadáa fún ikọ̀ tí mò ń play fún, pé a fẹ́ gbafẹ́, wọ́n gbúdọ̀ mọ task tó wà níwájú àwọn. So irú àwọn agbábọ́ọ̀lù bẹ́ẹ̀ ni Arsenal ní. So tán bá láǹfààní láti gbé tán sì manage ẹ̀ dáadáa, tí kò sí pé bí òun ló ní injury lẹ́ni, ó ní injury lọ́la, Kingsley Coman, agbábọ́ọ̀lù tó dáa ni.
Okay, make we go inside Eintracht Frankfurt. Eintracht Frankfurt wan do double for everybody wey dey for inside the EPL o for that side with wetin Eintracht Frankfurt dey talk. If una remember, for January dem sell Omar Marmoush, wey be say na their main striker for that side, with like a £75 million deal, and now they don slap a whopping €100 million, that one na £86.3 million for French striker Hugo Ekitike, and that one amid interest of Arsenal and Tottenham. Na dem know for that side though. Tottenham, they don dey willing to break their transfer record and pay about £65 million, that one to sign Wolves and Brazil forward Matheus Cunha for that side, that one wey be say na 25. And also Crystal Palace, they don dey interested in a move for Manchester United and England forward Marcus Rashford, wey be say na 27, following his impressive loan spell at Aston Villa. Crystal Palace, Rashford.
Good move ló jẹ́ fún Crystal Palace, because tá a bá wo Marcus Rashford, èmi náà máa sọ pé kò ń ṣe agbábọ́ọ̀ tó lè prove ara rẹ̀ ní top level, so kò ń ṣe agbábọ́ọ̀ tó fit in Manchester United. Ọdún 9 ló ti lò ní ikọ̀ Man U, kò dàbí agbábọ́ọ̀ tó ti lo ọdún 9. Mi expect kí irú Bruno Fernandes kó wá máa jẹ gàba lé Rashford lórí nínú ikọ̀ Manchester United nígbà táwọn àwọn akẹgbẹ́ rẹ̀ ti kúrò ńbẹ̀. Mo fi pé òun ló yẹ kó jẹ́ leader ikọ̀ yẹn, àmọ́ nísìnyí Rashford ò prove ara ẹ̀, so definitely kò ń ṣe agbábọ́ọ̀ tó yẹ kó máa wọ jersey Man U. So tí ó bá láǹfààní láti darapọ̀ mọ́ ikọ̀ Crystal Palace, nítorí pé tó bá darapọ̀ mọ́ irú ikọ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa lọ jẹ gàba láwọn tó wà níbẹ̀ yẹn, nítorí Crystal Palace àwọn ò jà fún nǹkan kan bẹ́ẹ̀. Man U àwọn ń compete, club tó máa ń compete ní àwọn bíi Man U, Chelsea, Arsenal. So Rashford ò dẹ̀ lè play nírú level bẹ́ẹ̀, so Crystal Palace ló fit ẹ̀ tó bá l'opportunity àti darapọ̀ mọ́ wọn. Bye bye.
Okay, up Man U for that side. Up Man U, you know the which one you know.
Ó dọjọ́ Thursday kó tó gbọ́ for life.
Manchester United, they don talk o, they don talk for that side. They talk world best goalkeeper. If we dey talk about world best goalkeeper, that one na Andre Onana. Na you know, una goalkeeper, you no go hail am.
Ó dọjọ́ Thursday.
Manchester United don talk say dem dey unlikely to sell Andre Onana, wey be say na 29, this summer o, unless dem fit make profit of over £47 million wey be say dem use buy Andre Onana. Andre Onana, Man U don talk say dem no go sell am. Wetin you feel for that side? Dem talk say like unlikely to sell am at this point. Wetin you feel for that side?
Wọ́n máa ta Andre Onana because summer yẹn, àwọn ará Saudi máa gbówó wá. Owó tán sì ń gbé bọ̀ kò ń ṣe owó tí Man U lè gbójú. Ó ṣeéṣe kó má wọ 47 million. Wọ́n ti lo díẹ̀ lára rẹ̀ náà, wọ́n ti lo bí ọdún 2 lára Andre Onana. So tán bá sì rí bíi 25 million àbí 20 million kán gbà, kán mọ̀ ìpá wọn lose lórí Andre Onana, nítorí Man U tèmi wò yẹn, wọn ò ní aṣọ́lé. Gbogbo aṣọ́lé tó wà nínú ikọ̀ yẹn, apẹ̀rẹ̀ àjàṣẹ́ ni gbogbo wọn. So wọ́n nídìí aṣọ́. Tán bá sì mọ̀ pé àwọn nídìí aṣọ́lé, tí wọn ò bá tà kan, wọn ò lè rà mí, nítorí wọ́n sì ní aṣọ́lé bíi méjì, Onana àti Bayindir. So kán tó wá lọ gbẹ́lòmíì wá, ó máa difficult wọn lápá bíbẹ̀. So wọ́n ní ìkẹ́nìkan kúrò fún èèyàn tó ń bọ̀. So Onana, bó fẹ́ bó kọ̀, ń kúrò nǹkan Man U.
Okay, na inside Manchester United we dey. This one na up Man U again o. Man U, if una remember, for inside January transfer, Napoli dey come, Chelsea dey come, dem dey talk say make una sell this boy, make una sell this boy, make una sell this boy o. Man U say rárá o, na 70 million, na 60 million. Alejandro Garnacho, Manchester United don talk say dem don slash him price from like £50 million to 40 million. Wetin you go see?
Tá bá wò ó yẹ kí price ẹ̀ drop nítorí performance ẹ̀ drop lẹ́nu.
Score now.
Ó score, but kò ń ṣe goal yẹn la fẹ́ jẹ. Ó better kéèyàn máa play dáadáa. Tá a bá wo inú ikọ̀ Arsenal, Declan Rice, kò ń ṣe pé bí àwọn score lóòrèkóòrè, àmọ́ tá a bá wo bó ṣe ń perform lọ́wọ́ àárín yẹn, tá a bá máa sọ̀rọ̀ price Declan Rice lẹ́ni, ó ṣeé ṣe kó worth 50 million àbí 120 million pẹ̀lú bó ṣe ń play. So ká ní pé Garnacho step up game ẹ̀, ó ṣeé ṣe kí price ẹ̀ má dọ̀ pẹ̀lú bó ṣe ń gbá bọ́ọ̀lù ẹnujọ́ mẹ́ta yìí. Mi expect kó worth bí 40 million yẹn.
Okay, when we talk about Manchester City, Manchester City, they don trigger a 1-year contract extension for Germany and Germany midfielder Ilkay Gundogan, wey be say na 34, wey be say go keep am to the club till 2026 rather from that side. And Barcelona, surprisingly, they don put £78 million on top Raphinha. That one wey be say na 28, amid interest from Saudi Pro League. Raphinha.
Raphinha worth 70, in fact Raphinha worth 90 million tá a bá wo.
No, wetin I dey try talk na say with the form wey be say Raphinha dey, Barcelona dey put price tag on top am.
Yeah, wọ́n fẹ́ fi price tag yẹn láti lé àwọn tó bá fẹ́ fìfẹ́ hàn láti rà á ní nítorí.
And you feel say dem no go miss 78 million? No be say na 200 million now?
Ó ṣeé ṣe káwọn ikọ̀ bíi Chelsea, àwọn ni wọ́n máa ń ná owó bíi ẹlẹ́dà bẹ́ẹ̀ yẹn. So tán bá sọ pé.
Why be say na Chelsea first mention?
Àwọn náà ní ìdágbáwọ́ ẹ̀gbẹ́ náà. Tán bá sọ pé 70 million àbí 90 million, Chelsea lè rà, but àwọn kà sọ̀rọ̀ jáde, mi ò rí ikọ̀ Barcelona pé wọ́n lè fi agbábọ́ọ̀lù bíi Raphinha pẹ̀lú form tí Raphinha wà, wọn ò lè ta Raphinha.
Okay, the one wey be say we go dey use dey talk good night. This one na Real Madrid, dem don talk say dem go move for City and Norway striker Erling Haaland if their Brazilian forward Vinicius Junior im make that rumoured move to Saudi Arabia. Wetin you feel? Real Madrid, Erling Haaland, wetin you feel for that side?
Kò sí nǹkan tí Real Madrid bá tawọ́ sí, wọ́n ní chance. So Man City ní kí wọ́n mọ gbójú kúrò lára Erling, wọ́n tẹ̀ ti ra replacement ẹ̀ wọn, Marmoush.
Omar Marmoush.
Bẹ́ẹ̀ni.
No worry, make we dey go house.
Ẹ̀yin tí wá ṣe tẹ̀ ti gbọ́ wa lé, à ń bọ̀ lọ́la wá yànnàná UEFA Champions League. Orúkọ mi ò yí padà, Raymond Tánátáná.
People here, definitely you don hear am from us from that side. Yes, we go dey come tomorrow. Abeg, if you see anything like trouble, abeg no put your hand. We go talk say from this side, abeg, if you see anything like trouble, no put your hand o. My name na Eyitayo.